Àwọn orí asín tó ti jọjọ́ 2 lọ, wàhálà tó ti gbẹ tán orí asín ẹni máa lọ pọ̀ ó ṣú ọ̀fun ìyá wọn àdúgbò kó máa sán lé wọn ni.
Nǹkan tó ṣe ń sìn lójú ara tiẹ̀ ara ló ń dà tẹ̀ ń pa wá lára bíbà ẹ Ọlọ́run kò dáa kò dáa, kóòtù wo la fẹ́ gbé ẹ lọ báyìí sígbà tó ṣe gbogbo ìdájọ́ ìgbà.
O fẹ́ fèmí náà kó lọ fẹ́ ní SARS kan toró lówó lọ́fẹ̀ẹ́ mo sì pàṣẹ ayé ni mi ti pàṣọ tó bá máa pàṣọ pátápátá máa wọn nílò pọ̀ ibi tó máa kú sí.
Ìfẹ́ tọkọ mi fún mi, ìfẹ́ tọkọ mi fún mi. Ẹ kí tó bí yí, ọkọ mi jìyà, ọkọ mi jìyà kó tó ra lẹ̀ yẹn.
Wípé ṣe ló ń rìn káàkiri, ló ń sunkún káàkiri, ló ń kọrin káàkiri. Ẹkún yìí pọ̀, orin yìí kíkan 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 ló ń kọrin nínú ilé.
Kí ló fẹ́ ṣe? O ò lè para ẹ̀ náà. You can kill yourself.
Àwọn mẹ́ta làwọn lọ́wọ́ yẹn wọn.
Oh God, Máyọ̀wá, Máyọ̀wá.
Tó ṣẹlẹ̀ yóò wúwo lóòótọ́, àmọ́ kò sí nǹkan tá a fẹ́ ṣe sí nítorí pé àpọ̀n tọ́lọ́run ọba.
Wọ́n máa sọ fún mi pé olóògùn mi ò believe, wọ́n ẹ̀ṣẹ̀ bàbá ẹ̀ ni pé olóògùn paraku ayé òun àtọ̀run ni ẹ́, ò ní bẹ̀rù